Tètè lọ lè ṣe ìtìráfù kó túbá fún bàbá Lágége. Tó o bá túbá fún bàbá Lágége, tẹ́mùt káfíra, kò sí ní tó ní ọdún kún kéfìrí. Ẹ̀rí bú. الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Akí Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé Ànábì wa Muhammad, ẹni tó ṣe pé làwùláù làmùtúkọrọjì dúnìyà mínàlá àdàmì, tí kìí bá sọ láti ẹ̀ ni wọn àbá ti mú ayé jáde látara ìsí ayé. Náà gẹ́gẹ́ bí n ta wà lérí rẹ̀ tá n bá lọ, ẹ rí i pé a sọ fúnra wa lánàá yìí pé ẹ̀nà ọ̀dì tó ọ̀dìnà insha Allah al-karim, tẹ́ ẹ bá lẹ́ẹ̀ní gbọ́ ẹ̀ẹ́ní gbà, àwa náà wà pẹ̀lú yín lérí ọ̀rọ̀ yẹ́lmà yín aláìlẹ́kọ̀ọ́ aláìlẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí àfàtọ́lé àti máa sọ yìí pé yẹ́lmà yín alárífín, gbogbo ẹgbẹ́ bàbá rẹ̀ ní máa la akọ mọ́ lérí, gbogbo ẹgbẹ́ bàbá bàbá rẹ̀ ní máa la akọ mọ́ lérí. Kò sẹ́ni tí ò lè fẹnu rẹ̀ tí ò lè fi bú. Tá a sì ká nínú àdìsí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni laysa minna, kò sínú wa, man lam yukrim kabirana, ẹni tí kìí bá pọ́n àgbàlagbà nù wa tí è pọ́n lé, wala yarham sagirana, tó jásí pé àwọn kéékèèké tí ètò ṣàánú wọn. Níbo yẹ́lìmà yìí ti rí tiẹ̀ tí fi ń pera rẹ̀ lálùsùn náà, tó jásí pé àwọn tí wọ́n tó bàbá rẹ̀, tí wọ́n tó bàbá bàbá rẹ̀, àwọn ní sọdígì ìtayín, àwọn ní ìpápánu rẹ̀. Kò sí ń ta dọ̀tá rẹ̀ sí o, lérí wípé tó tayọ wípé má bú bàbá Mudiru Markaz mọ́, tó o bá fẹ́ ṣe wáàsí ṣe wáàsí rẹ̀, má máa gbé fọ́tò bàbá Mudiru Markaz, má máa gbé sẹ́rí péjì ẹ̀ mọ́ tó o bá fẹ́ ṣe prógrámù, tó o bá fẹ́ ṣe dáwà rẹ̀ kọ́ ṣe, má máa kọ́ bàbá Mudiru Markaz sẹ́rí prógrámù rẹ̀. Ṣé ẹ̀kọ́ bẹ́ẹ̀ sọ wá látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam? Níta dọ̀tá rẹ̀ sínú ntí ń torí rẹ̀ tí ń torí rẹ̀ pé èmi lólódo, tí ń torí rẹ̀ pé èmi láláìmọ̀kan, tóun gẹ́gẹ́ fúnra ara rẹ̀ mọ̀ wípé ẹni tí òun ń tọ́ka olódo sí, innahu kana a'lama minhu huwa bi nafsihi arafa dhalik, tó yẹ bẹ́ẹ̀. Èmi wá ń jẹ́ ó yí ọ wípé gbogbo nǹkan ní máa jọ aró oko lójú, èyí tí ń jọ lójú tí ń yà ọ́ lẹ́nu nì tó fi ń ríra rẹ bí ìgbà tó ṣe pé àbí nǹkan kan bẹ lọ́dọ̀ rẹ, irọ́ ni. Mùjáràdì pé kọ́ sí tíra báyìí kọ́ máa kà á, kọ́ máa tọ́kẹ́ wájú àwọn èèyàn, èyí ò ń lọ tí wàá sọra rẹ de ní mímọ́, lọ ti sọra rẹ dàfà, ọ̀ ń tọ́kéwú nù. Ìtẹ̀mí ń sọ fún ọ nù, àlọ́ ń tọ́kéwú ni. Mariala rẹ̀ atalẹ̀ an lamutatajawasi mariala ta atasil títí di sìn, mariala rẹ̀ ò tí kọjá mariala tasil títí di sìn. Ẹni tí mariala rẹ̀ ń wá wọn mariala tasil kó máa wá pẹ́ra rẹ̀ ní ẹni mímọ́, àà ọ̀ ń tara rẹ̀ ni. Naam jama, tẹ́ ẹ̀ bá gbàgbé, kí ni tó pilẹ̀ ọ̀rọ̀ yìí?
Ó ní ọ̀rọ̀ bàbá Mudiru tí wọ́n sọ, adamallahu ayatahu wa afiyatahu, lérí ọ̀rọ̀ àwọn ṣíà, ipe àwọn ṣíà o, mùsùlùmí ni wọ́n, mùsùlùmí ni ṣíà. Àwa lè rí nínú wọn tí ò ní padà jẹ́ mùsùlùmí látara pé ó yọra rẹ̀ jáde kúrò nínú Islam. Àmọ́ ká wá ṣe ìtìláàkù ìjẹ́ kèfèrí lérí gbogbo tí ń jẹ́ ṣíà, irọ́ ni, irọ́ ni. Kò wá sí tí bàbá Mùdírù gbára lé tó tayọ àdíìsì èyí tá a kà fúnra wọn. Àdíìsì ní èyí sì ń sọ fún Yẹ́lmà yìí kó sọ̀rọ̀ lérí àdíìsì náà, kó pe àdíìsì yẹn nírọ́. Àdíìsì tí bàbá Mùdírù Mẹ́kàsí kà yí pé mansọ́là sọ̀láàtànà, ẹni tí bá ti ń kírun wa tá ń kí yìí, wàsítẹ́kìbala kìbúlẹ́tànà, tí ń dájú kọ gábàsì tá ń dájú kọ, wà ákàlà sẹ̀bi àtànà, tóun náà ń pa léyà, tí ń sọdún léyà, tí ń jẹran léyà, fàdálìkà huwal muslim, muslimunu tá nàbì wí, fàdálìkà lè muslim. Ànábì jọ yé wa pé gbogbo ẹni tá a bá ti ríru eléyìí lára rẹ̀, ó ti di mùsùlùmí. Láwùsìmọ́tòlá símọ̀ ọlọ́run, àdéhùn ìjẹ́ mùsùlùmí ọlọ́run ètí ń bẹ fẹ́ ń tọ̀hún. Wàsímọ́tò rọ́súlìhì, àdéhùn ìjẹ́ mùsùlùmí pọ́tẹ̀lé ń tàfihàn ànábì ètí ń bẹ lérí ń tọ̀hún. Ọlọ́run wa ni wala tukhfiru Allaha fi simmatihi. Ẹ wo bí tádìsì yẹn parí sí. La tukhfiru Allaha fi simmatihi. Ẹ má tú àdé ọlọ́run palẹ̀, ẹ má ṣe gádírù àlọ́gádírù, ẹ má dalẹ̀ ntọ́lọ́hún ọba pinnu ẹ̀. Ibi tádìsì náà parí sínú. Àmọ́ mo wá rí wípé látijọ́ tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀, gbogbo bíi tí ń tì síbi wípé kó sọ̀rọ̀ lérí àdìsì yìí, kó pe àdìsì yìí nírọ́, kó tó lè pe bàbá Mùdírù Mẹ́kàsì nírọ́, ń yẹ ń dọ́jì ẹ̀ ni. Mo sì tún ka àdìsì méjì fún un. Àdìsì tó pe òun gẹ́gẹ́ fúnra ara rẹ̀ ní kèfèrí, mo ní kó sọ̀rọ̀ lérí àdìsì náà, kó pe nírọ́, ń yẹ ń dọ́jì ẹ̀ ni. Àtàlẹ́ àd ó ní tóun sàfẹ́ ká sọ̀rọ̀ lé lérí eré ọ̀rọ̀ Yazidu ni ló fẹ́ ká sọ̀rọ̀ lé lérí. Èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ní Ubaidullah ibn Ziyad, ó ní ṣíhà ni. Èmi ń sọ fún ọ ipe Ubaidullah yìí ṣe ṣíhà. Ubaidullah alladhi tajarra ala qatli al-imam Hussein, Ubaidullah tó sáyà gbangba lérí pípa ìmáàmù Husseini, laysa shi'iyyan, kìí ṣe ṣíà. Ó lọ lè wá kúnmọ̀ rẹ, lè wá kúnmọ̀ rẹ. Sọ́rí gbogbo èyí tó ń gbé kíní wá lérí laptop, tó ń tọ́ kéwú, tó ń fi bẹ́ẹ̀rù tọ́ ọba yìí ò ní. Ọ̀nà má jìn kọjá gbogbo rédèrèdè tó ń sìn, ọ̀nà má jìn kọjá bẹ́ẹ̀. Náà jẹ́ ṣe tàrífù Ubaidullah fún ọ, wá lọ lè wá di tàrífù tí mo fẹ́ ṣe fún ọ yìí, ìtàn Ubaidullah tí mo fẹ́ sọ fún ọ yìí, lọ lè wádìí rẹ̀. Bidhalika ta'lam man huwa Ubaidullah ibn Ziyad, hal huwa min ahli sunnah aw huwa min ash-shi'a. Ó rí wípé ọ̀rọ̀ yàtọ̀ gédégédé séyìí tó ń sọ àtèyí tó ń ṣe é di àwẹ̀. Mo sọ fún ọ, mo ní gbogbo ń tẹ̀ ń sọ nì, mo ní innama taqulunahu dhannan wa takhminan. Mo wí bẹ́ẹ̀ fún ọ, mo sì tún dúró lérí ẹ̀ takhamin nínú gbogbo ń tẹ̀ ń sọ. Ubaidullahi bùnú Siyad bùnú Abiyi, wọn a máa pè báwọn Ubaidullahi bùnú Siyad bùnú Abiyi wàálẹ́yìn wàálí ni fatihom, ẹni tí ó ṣe pé ó jagun gbé ìsìláàmù wọ ọ̀pọ̀lọpọ̀ ìlú ni. Jabbaru, ajẹnípẹ́ ẹ̀dá sí ni.
Khatib, ẹni tó mọ ọ̀rọ̀ sọ ni, tó mọ kútúbà ṣe. Wúlídà Ubaidullahi bil Basra, ìlú Basra ni wọ́n bí sí ní ọdún 28 alhijiri ni wọ́n bí, tí ọdún náà ń ṣe déédéé 648 almiladi, ìgbà tí wọ́n bí Ubaydullah inú. Wàkánà máa wá lídìí, ọ̀dọ̀ bàbá rẹ̀ ní ń gbé, ibẹ̀ ní tí ń lọ́sẹ̀mí rẹ̀. Àmọ́ lamma mata bil Iraq, ìgbà tí bàbá rẹ̀ kú sílùú Iraki, faqasada Ṣáàmà, tó gbèrò pòun lọ sílùú Ṣáàm, fàwàláwù amúhù, ẹni tó jẹ́ ọ̀nkù rẹ̀, ọ̀nkù rẹ̀, mo fẹ́ kọ́ gbọ́ àní dáadáa o. Fàwàláwù amúhù, ẹni tó jẹ́ ọ̀nkù rẹ̀, ta lọ́nkù rẹ̀ náà? Ó ní Muawiya bùnú Abi Sufyan, ọ̀nkù Ubaydullah inú Muawiya. Muawiya lọ́nkù rẹ̀. Tọ́rọ múra kankan, ọ ń sọ pé ṣíà ni, ọ ní ṣíà ni. Lọ́lẹ̀ wádìí tàríkh tí ń sọ fún ọ nípa Ubaydullah yìí, lọ́lẹ̀ tún tíra rẹ̀ kà. Àní tíra tó ń kà ń tíra tẹ́sẹ̀ rẹ̀ ò múlẹ̀ ni. Hadha ma aqulu, hadha ma aqulu, tíra tẹ́sẹ̀ rẹ̀ ò múlẹ̀. Tó o bá fẹnu balẹ̀, ń fi ibi tó rí jìnnà ọ̀rọ̀ wà ń fi hàn ọ́. Duplicate ẹni tó ń gbé kí, fake ẹni tó gbára lé, fake lọ gbára lé. Tó o bá farabalẹ̀, tó fẹnu balẹ̀, tó sẹ́yìn tìrọ̀f akọlẹ̀ ìtìrọ̀f, ń fi ibi tó rí jìnnà wà ń fi hàn ọ́. Wànàkọ́lọ́wọ́ Muawiya ila al-Basra, Muawiya mú lọ sí Basra, amiran alayha, kó lè máa jẹ́ àmírù fún wọn nílùú Basra. Ọ̀rọ̀ Muawiya ní sọ lọ́wọ́ yìí tí débi Yẹ̀sídù, Yẹ̀sídù ọmọ Muawiya o. Àtọ́jú ayé Muawiya ẹni Muawiya ti adopt ẹ̀. Ọdún tí Muawiya tó ní kó máa jẹ́ àmírù nílùú Basra, ó jẹ́ ọdún 55 al-Hijri. Faqatala al-Khawarija, ìgbà náà ló wá bá àwọn Khawariji, ìgbà wọn ló bá wọn jà, ó kọjú sáwọn Khawariji. Wàṣádà alayhim, ó lé koko lé wọn lérí, ó lé koko lé wọn lérí. Bí wọ́n ti jọ lónù pẹ̀lú Muawiya títí tí Muawiya fi fàyè lẹ̀. Ẹ̀yìn ìgbà tí ò sí Muawiya mọ́, wà aqarrahu Yazid ala imaratihi sana 60 al-Hijri. Yasidu náà tún ní kó máa jẹ́ àmẹ́rù nígbà tí Yasidu tó ń bọ́ sí rí khilafa ní Ubaydullah tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Walamma mata Yazid, ìgbà Yasidu náà tó wá kú, Yasidu ọmọ Muawiya, ní 65 al-Hijri, báyà ahlul Basra li Ubaydillah, àwọn aráàlú Basra wọ́n ṣe béyà fún. Summa lam yalbisu, àmọ́ wọn ẹ̀jẹ̀ ó pẹ́, àtàwọ́sàbù alayhi, tí wọ́n fi yàbò. Fatanaqala muqtabi'an, ó wá rápálápálá lẹ́ni tó gọ, ó fi sá fún wọn, ila anistatọ́ al-ifilata ila Shami, tó fi ríbi bọ́ lọ sílùú Sham, ó sá kù ní Basra ni. Wà aqama muddatan qalila, ó lọ́gbà díẹ̀ nílùú Basra yìí. Thumma aada, lẹ́yìn ìgbà lọ́sẹ̀ wá padà, yuridu al Iraq, láti lọ lè wọ̀lú Iraki. Falahiqa bí Ibrahim bùnúlẹ̀ Ashitari, ní Ibrahim ọmọ Ashitari ló bá lọ lè lépa bá fìjẹ́ìṣìn pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀, yẹtìlúbù sára Hussein alayhi salam, ó fẹ́ gbẹ̀san Hussein tó pa lára rẹ̀.
Fàkìtàtàlá, ìjà bẹ́lẹ̀ láàrin àwọn méjèèjì. Wàtàfọ́rọ́kọ àṣìábù Ubaydullah. Nígbà tí ìjà yìí le, àwọn ọmọ ogun tó tẹ̀lé Ubaydullah, kálukú wọn ya, wọ́n pín yẹlẹyẹlẹ. Fakọ̀tàláhu Ibn al-Ashtar, Ibn al-Ashtar ló wá pa ní ọdún 67 alhijri. Bí ìtàn Ubaydullah ti rí nu, ìtàn Ubaydullah bó ti rí nu. Ubaydullah tá wa ń sọ nípa rẹ̀ yìí, ṣé ṣíà wa ni? Ṣé alùsùnà wa ni? Innahu laysa sunniyan wala shi'iyyan, kìí ṣe kankan nínú méjèèjì. Èyí tí ń sọ fún ọ yìí, gbogbo ń tọ́rí tí ń sọ fún ọ, kìí sọ̀rọ̀ àròrí sọ, ọ̀rọ̀ tíra ni. Wọ́n béèrè lọ́dọ̀ àfáàgbà àìtìnà fún wa ní nobuzatan and Ubaydillah ibn Ziyad, díẹ̀ nínú ọ̀rọ̀ nínú tàn nípa Ubaydullah ibn Ziyad wa Shimr ibn Jawzan àti Zimru ọmọ Jawshan, ẹni tó pa Hussein ọmọ Ali. Wa alihuma min ali sunna, ṣé àwọn méjèèjì tá a dákọ̀ yìí, ṣé alùsùnà ni wọ́n ni? Aw mina ṣíà, àbínú ṣíà àwọn ti wá? Àfa wa dáhùn, ó wá ní wa Ubaydullah ibn Ziyad, Ubaydullah ọmọ Ziyad tẹ́rí o, muslimu munafiqun, muslimu munafiqun, mùsùlùmí ni àmọ́ munafiki ni. Sọ́n pé òun tó pè ń kèfèrí, sọ́n pé òun tó pè ń kèfèrí. Sọ èyí tá nábì pè ní kèfèrí nínú gbogbo àwọn munafiki, bá nábì ti mọ̀ wọ́n tó, tó sì dá wọn mà tó, tí ìjẹ́ munafiki wọ́n sì ní agbára pẹ̀lú ànábì. Àfààní mùsùlùmí munafikun, mùsùlùmí ni àmọ́ munafiki ni. Wàlá yunsabu ila ali sunna, a lè fi tì sọ́dọ̀ àwọn alùsùnà, wàlá ila ṣíà, a sì lè fi tì sọ́dọ̀ àwọn ṣíà. Wàkánà jamila sura, ó jẹ́ni tí fọ́tò rẹ̀ rẹwà lójú, ẹni ó dùn rí lójú ni, àmọ́ kọ̀bí asẹ̀rìrà, ìwà rẹ̀ burú, ìwà rẹ̀ burú. Gẹ́gẹ́ bí ìwọ náà yẹlìmọ̀ yìí, kama kunta jamila sura kọ̀bí asẹ̀rìrà, bọ́ ti dùn rí àmọ́ tó burú níwà, tó burú níjẹ̀yàn. Nínú búburú rẹ̀ níwà níjẹ̀yàn, ẹni òfin náà fi mọ̀ wípé ẹni ó bá yẹ ká pọ́nlé àpọ́nlé, ẹni ó bá yẹ ká bọ̀wọ̀ àbọ̀wọ̀ rẹ̀. Ẹni òjì ọ̀kùlá nítorí ń tẹ́ jẹ, torí ń tẹ́ jẹ ní òjì ọkùlá wípé ibi tí ò yẹ kó dájú ogun kọ, ọ̀ ń dájú ogun kọ torí ń tẹ́ jẹ. Kí ló fi yàtọ̀ sí Ubaydullah tá à ń sọ nípa rẹ̀ yìí? Ó ní sáfàkà dìmáà. Ẹ dákun, ẹ dákun, ẹ máa bá mi tẹ love and like, ẹ dákun, ẹ sì máa bá mi share program yìí direct. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ti ń ṣe bákan bákan, ẹ dákun. Lábẹ́ bẹ́ẹ̀ náà, ẹ dákun, TV kan bẹ wọ́n ń pè ní Famous TV lérí YouTube, Famous TV lérí YouTube. Gbogbo wọn àwọn programu wa tẹ́ ẹ bá fẹ́ wò wọn, ẹ lọ bẹ́ẹ̀ rí gbogbo ẹ̀ níbẹ̀. Kódà èyí tá à ń ṣe láàárọ̀ yìí, wọ́n kalẹ̀ wá bá mi ń lè kéwú tí wọ́n ń gbé programu tàárọ̀ yìí ni, tí wọ́n ń gbé direct. Famous TV on YouTube. Ẹ lọ lè gbogbo program wa, wọ́n ní gbogbo ẹ̀ ló ti wà ń bẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ló ti wà ń bẹ̀. Ah, Ọlọ́run. Ẹ dákun, ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ má bá mi tẹ love and like, ẹ sì má bá mi share program yìí. Love and like, kẹ́ sì má bá mi share program yìí. Ẹ dákun, mo fẹ́ sáré yanjú tó fẹ́ máa da nẹ́tíwọ́ọ̀kì yìí rú ni, tó fẹ́ máa da nẹ́tíwọ́ọ̀kì yìí rú, mo fẹ́ sáré yanjú ẹ̀ ni. Ẹ wá sí. Bá ń sọ fún wọn, àrájà ni ní ká má pè mí sí rí nọ́mbà yẹn mọ́ pé mo ń ṣe program lọ. Àrájà wa ni. Ok. Kódà tí tá a bá join Famous TV báyìí lérí YouTube, a máa wo program tá a ṣe, a máa wo live níbẹ̀, Famous TV on YouTube. Now, gẹ́gẹ́ bí tí à ń sọ lọ nípa ọ̀rọ̀ tá là ń sọ lọ náà, n tá à ń sọ lọ nípa ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ àfa àgbà náà. Àfa wa ń sọ yìí pé wà á ma rafiquhu, ọ̀wọ́ ara nìkejì rẹ̀ tí ń jẹ́ Ṣímùrù bọ́nù Jáúṣà nìyẹn. Oníṣẹ́ yí òráyì, ẹni tí ròrí rẹ̀ burú ni, ròrí rẹ̀ burú gan. Fàwọn munafiqun mithluhu, òun náà munafiki lòun náà bíi ti Ubaydullah. Waqad àánà, òun ló ràn Ubaydullah lọ́wọ́ ala qatl Hussein, lérí pípa tí wọ́n pa Hussein.